Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Àwọn akí àkànbí ìgbàgbọ́ ní Nàzàkì, àwọn làǹkù wọn bí ẹni kò Suzuki. Ọmọ bíbá bẹ́ẹ̀ bá ṣe tí mi ló fẹ́, jẹ́ ká lọ sí Bùsà ìdíkà. Ìwá fíìsì ọ̀dìyẹ òwò bá dalẹ̀, owó ìlòlẹ̀ táwọn bá mi lọ́wọ́ abẹ́rẹ́. Kí n gbàtì. Òyìnbó ló sọ̀rọ̀ kí ló wí, ó fi mẹ́ kábúrá ní òfin kàkàbúrà, ó fi gbé ẹgbẹ́ kí ló ti rí. Máa mọ̀ sọ́sù, máa mọ̀ sẹ́sẹ́, máa mọ̀ sẹ́fẹ́ mi mọ ní ìdìbò yìí bọ̀ ẹ̀rù ọkùnrin sẹ́líbràǹtì lálẹ́. Yéè sẹ́líbràǹtì tó dànù bọ̀ mí kẹ́kẹ́. Ìgbà táwọn ọmọ léèrè pé sáwọ́ lọ́wọ́ ṣe ó ní wà láì tàlà ìkó fẹ́ ṣáṣẹ́. Ó lè bá padà tó ṣàkóṣàkó jáde. Yéè pẹ̀lú bẹ́ẹ̀, òwúrọ̀ tàláì tàláì ọmọ ọdún.
Tí ọjọ́ tágbà kan mi, nítorí ẹ̀ mo ṣe bẹ̀rù àgbà.
We would like to also use this medium to recognize the presence of the Deputy Speaker of the Lagos State House of Assembly, Honorable Eshio. Honorable Wasiu Eshio. Please, a round of applause for him. Thank you.
Ààrẹ nítorí ẹ̀ mo ṣe bẹ̀rù àgbà, mo nítorí ẹ̀ mo ṣe bẹ̀rù àgbà. Rántí ọjọ́ tágbà kan mi nítorí.
Aláwọ̀ wọ́n lè lé oníṣègùn. Èrò ọ̀tá lórí rẹ̀ kì í dá sóko. Ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀. Ìbá bá lájú àwùjọ. Kọ́nà ó kẹ́kẹ́ máa ṣe rò pé òye kúrò níbẹ̀. Mo dúró lórí àpáta. Yẹ́nà ènìyàn bàlá. Ìbá wá sí ìbàdùnmá. Ṣé náà bá náà ọlọ́pàá mi ló ṣe kí n tù kẹlẹ́bẹ̀ jáde. Ọlọ́pàá tètè fẹ́rẹ̀ méjì bọ́ọ̀lù yà kàtà. Wọ́n lè lé aláwo, wọ́n lè lé oníṣègùn. Kẹ́mi èrò ọ̀tá lórí rẹ̀ kìtà sòfò. Sẹ́límà, sẹ́límà kàìkà. Lékè bá mi lè ẹ̀ àdàbà bá mi lè dé. Dídì fílẹ̀ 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 fílẹ̀. Ṣé wọ́n lè jó bí omi ọ̀fìfẹ́? Ó yẹ kí káwọn dàbí Aláàfin Ọ̀yọ́ o. Mo lè dájọ́ bàtà tó ṣẹ̀kẹ̀rẹ̀ láṣọ borí kí máa jó bí kẹ̀lẹ̀kẹ̀lẹ̀ jíjó mi. Kẹ́mi jíjó mi o. DJ play my song, I want to sing for celebrant. You will dance for mama. You finish our shamu. Yay! Ṣàkì ṣàkì celebrant. Sí, àbò ó kún fún owó òkòlè kárí ọ̀rẹ́. Owó kìtì ní owó àkìtà owó ti ṣe ayé ló ṣe máa bára rẹ̀. Ọ̀pọ̀ alágbàdo ló kọ́ abẹ́sẹ̀ jábàtà tó bàjẹ́ ló. Ó lè dájọ́ bàtà tó ṣẹ̀kẹ̀rẹ̀ láṣọ borí kó má. Ó dájú rúdurùdu kó má lórí ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́. Ṣé wọ́n lè jó bí a ní ọ̀fìfẹ́? Kíjọ́ wọn lẹ̀ bí Aláàfin Ọ̀yọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ ló máa ń jó. Me, I don't check and I don't want to know that jíjó. Jíjó. Ṣé mi lọ́mọ ní tó ṣe bí ọ̀gá? Tẹ́mi bá ti bí ìwọ̀n bàrá yá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ò jíjó. Ṣé bá nìkan tán bá mi wò ó? Wọ́n Yorùbá ni mí ẹ má ṣe sọ̀rọ̀. Kéde bá sọ̀rọ̀ kájà máa sọ̀rọ̀. Ìyá ìfẹ́ bá bá sọ̀rọ̀ ní o. Ṣẹ̀kẹ̀rẹ̀ tó ṣìkìṣìkì, ṣèbó nínú lórí ìtàn òru. Ọmọ alágbàdo lọ́kọ̀ aláṣẹ bàtà tó bàjẹ́ tó. Ó lè tọ́jú bàtà tó ṣẹ̀kẹ̀rẹ̀ lásán borí.
Sogúndogójì nílé ayé, ajá ń sáré òjò yán, bàbá Ìjẹ̀bú ògbẹ́yìn. Àwọn Lagos boys wọ́n ń bínú, wọ́n ń bínú bọ́ wọn fẹ́ ra Bugatti. You can dance àpàlà na it's very easy. That's not ṣàkóṣàkó, you just move gradually.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.